Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, àǹtí àtẹ̀gùn á lọ sí abala èyí tá a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, ọ̀mọ̀wé ni wọ́n, wọ́n sì jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga ti Adéyẹmí Federal University of Education nílùú Oǹdó, ní ìpínlẹ̀ Oǹdó ń bí. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ ọ̀hún. Orúkọ àlejò wa ni Ọ̀mọ̀wé Àjẹwọlé. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wáyé láti darapọ̀ pẹ̀lú wa. A mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ti pè yín, nínú àìsáàyè náà lẹ máa ń gbìyànjú láti darapọ̀ pẹ̀lú wa. Àmọ́ lórí, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe ìjíròrò lé lórí lónìí, òun ló ní ṣe pẹ̀lú ìlànà kan èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ka ètò mójútó ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ètò ìrànwọ́ ẹ̀yáwó tí ìjọba àpapọ̀ tó gbé kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, tí wọ́n pe ètò ọ̀hún ní Tertiary Institution Staff Support Fund, TISSF. Òun ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ètò ìrànwọ́ ẹ̀yáwó yìí, báwo ni ẹ ti ṣe rí sí, àti pé ìgbà wo gan ni ìjọba àpapọ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀?
Ẹ ṣé, olótùú. Lójú tèmi, ètò tó ń gbé kalẹ̀ yìí, ó dùn wá pé kò ṣeé pè lọ́rọ̀. Irú a ní nǹkan tá ń pè ní TETFund, Tertiary Education Fund. Bẹ́ẹ̀ eléyìí báyìí kò ṣeé pè ní SIF.
Kò ṣeé pè papọ̀.
Ẹ rántí NEPA ń gbà yẹn, National Electric Power Authority, á dẹ̀ sọ̀rọ̀ kan. Eléyìí báyìí lè kọ́yàn láhọ́n díẹ̀ tó bá fẹ́ sọ pé òun pé pè lọ́rọ̀ kan, TSIF, torí pé ó ní nǹkan táwọn olóyìnbó ń pè ní consonant àti vowel.
Fáwẹ́lì, bẹ́ẹ̀.
Vowel ò pọ̀ nú ọ̀rọ̀ yẹn, kò ṣeé pè.
Fáwẹ́lì kan ló wà ní.
Bí consonant ló kúnú ẹ̀, ó wá ṣòro ó pè díẹ̀. Mi à lè pè é ní sí àbí.
Kò dẹ̀ jọ NELFUND.
Lóòótọ́, ṣe rí àgbékalẹ̀ ètò yìí, ó dáa púpọ̀ lọ́rọ̀ kan, yóò jẹ́ ìtura fún àwa òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní a lè perí ajá ká má perí ìkòkò tán fi sè é. Tá a bá ń sọ̀rọ̀ TISSF, àbí, a lè gbàgbé TETFund, a sì lè gbàgbé Federal Ministry of Education l'Abuja. So ìfọwọ́sowọ́pọ̀ àwọn méjì yẹn ló bí eléyìí tá a gbé kalẹ̀ báyìí. Ó sì máa ṣe wá láǹfààní gẹ́gẹ́ bá a ṣe máa fẹnu bà lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀ àlejò.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí a rí kà, a rí wípé àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àwọn kọ̀ọ̀kan lára wọn, wọ́n fẹ́ máa sọ pé àgbékalẹ̀ yìí pé kò ti ẹ̀yẹ kó wáyé, kò tẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, pé nǹkan tó yẹ kí ìjọba àpapọ̀ kó mójútó ní bí wọ́n ti máa máa rí owó oṣù wọn gbà déédéé, àti pé kán tún wá bá wọn ṣe àlékún sí i tí yóò fi máa tẹ̀ wọ́n lọ́wọ́ nígbà tí ó bá tó àti nígbà tó bá yẹ. Àlejò wa, bò lẹ ti rí ọ̀rọ̀ ọ̀hún sí?
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ àwa òṣìṣẹ́, ẹni tó máa tẹ́ wa lọ́rùn, ó ṣọ̀wọ́n díẹ̀. Ní ìwòye tèmi, ìjọba àpapọ̀ ti ń gbìyànjú díẹ̀ nípa owó oṣù sísan, bó ti wù kó kéré tó, kò sówó tán lè fún wa tó tó ná. Ìyẹn kì í ṣe ọ̀rọ̀ àsọdùn.
Ìyẹn kì í ṣe Bẹ́ẹ̀ni.
Kò sówó tán san tó tó ná báyìí pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè bí kan ṣe wọ́n. Ṣùgbọ́n síbẹ̀ náà, à ń dúpẹ́ náà ni, a ti ń dúpẹ́ sí díẹ̀díẹ̀, nítorí pé kóṣù tó parí àbólé ọjọ́ kan méjì, a ṣáà gbowó wa. Ìjọba àpapọ̀ wọ́n rí yìí ṣe, wọ́n gbìyànjú. Nǹkan tó kàn dùn wá ni pé ọ̀rọ̀ ti TISSF yìí, À ń fowó àbúṣe Àbúlálejò ni.
àbúlàlejò.
Ṣùgbọ́n nígbà míì, ó lè tú eéwo wa. Ṣóyé wa? Ó lè tú eéwo wa láwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a máa fẹnu bà nígbà tí ọ̀rọ̀ yìí bá ń tẹ̀síwájú.
Ẹ ṣeun. Nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ yìí, ó dàbí ẹni wípé ṣáájú àkókò yẹn ni ìjọba gbé ètò kan kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pè ní NELFUND, ṣùgbọ́n àjọ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga, wọ́n bu ẹnu àtẹ́ lu ti NELFUND. Ṣé lẹ́yìn yẹn ni ìjọba wá gbé ti àwọn òṣìṣẹ́ náà kalẹ̀? Ṣé ẹ rò pé kì í ṣe pé ìjọba fẹ́ ṣe ọ̀nà méjèèjì láì Àwọn ṣọ̀tún ṣòsì láì dẹ́yẹ síbì kan?
Àbí o, wọ́n fẹ́ ṣọ̀tún ṣòsì.
Ẹ ṣé, olóòtú. Ó ní nǹkan tá à ń pè ní national cake, ìyẹn pé àkàrà gbogbo wa, kájọ pínjẹ náà ni.
Gbogbo wa ni.
Ẹni tí ò bá fẹ́ gbà, ó kù sọ́wọ́ ẹ̀.
Kò sí tó burú mbẹ̀.
Irú NELFUND tá à ń sọ̀rọ̀ yìí, fáwọn ọmọléèwé ni. Wọ́n yá wọn lówó láti máa kàwé, wọ́n á san padà lọ́jọ́ iwájú. Ẹ ṣèbí tí wọ́n bá ríṣẹ́ ṣe náà máa san. Ọmọ tó jáde iléèwé tí ò ríṣẹ́, kí ló fẹ́ fi sanwó?
Tí ò ríṣẹ́, Padà?
Kí ló fẹ́ fi sanwó? Ẹ má jẹ́ àtanra wa. Mo ní àbúrò tó wà ní Canada bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ì morúkọ tó ń pè tiwọn lọ́hùn-ún. Ó yáwó tó fi kọ́ra ẹ̀ jáde ni. And to God be the glory. Ẹ má bínú pé mo tún bẹ̀rẹ̀ òyìnbó o.
Ah, ẹ mọ sọ́nṣọ́.
Ọmọ ló ń sọ̀rọ̀.
Ẹ tó sọ ṣẹlẹ̀ ni pé ọmọdé yẹn báyìí kò tí ì rówó mú wálé. Ó ní owó tó ń yá tó ń fi kẹ́kọ̀ọ́ ló ń sì ń san padà. Ṣùgbọ́n ó rọ̀ ọ́ lọ́rùn nítorí pé ó rówó yá tó fi kẹ́kọ̀ọ́. Gbà tó sì jáde, wọ́n fún níṣẹ́ tó ń ṣe. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní torílẹ̀-èdè wa Nàìjíríà, bá a ṣe já tá a bá tẹ̀ yáwó kàwé, tá a ṣe tán, tá a ríṣẹ́, kò dẹ̀ wá lọ́rùn, àmì kò ní wá lára láti máa dá àwọn owó yìí padà díẹ̀ díẹ̀ díẹ̀. Àmọ́ Ọlọ́run ṣe ṣògùn yẹn tó kì í ṣe owó tó ní èlé, interest free ni. Ṣùgbọ́n nígbà tó ọmọ bá wá ṣe tán tí ò ríṣẹ́, ẹjọ́ ọmọ olóòtú fẹ́ rówó san padà.
Nínú àlàyé yìí, yín ò ti fún tàwọn akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni àgbékalẹ̀ tí owó Ètò ẹ̀yáwó owó fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, báwo ni àgbékalẹ̀ tí ẹ̀ ṣe rí?
Tí àwọn olùkọ́?
Ṣé ti TISS yìí?
TISSF.
Bó ló ṣe lọ?
Ní tẹ́lẹ̀, TETFund la mọ̀. Ṣé rí TETFund, ó ní gbòógì ibi tí ọ̀rọ̀ wọn dé dúró.
Ó níbi tó dojúkọ.
Ó ní tó ń ṣiṣẹ́ dé.
Ni pé iléèwé o, kí lẹ fẹ́ ká ṣe fún yín o? A ní àní gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́ tó tó.
Ìkẹ́kọ̀ọ́.
A fún yín méjì lọ́dún yìí. Tẹ́ bá wo àwọn ará ilé ní universities wa, ẹ rí gbọ́n kan TETFund 2003 kíní kan project. Tó bá ti parí ẹ̀, eléyìí tó ń ṣe fún wa lọ́dún yẹn nìyẹn. Wọ́n dẹ̀ wá lóòótọ́, wọ́n á kọ́.
Wọ́n tiẹ̀ ń ṣe dáadáa.
Nígbà tó bá yá, bóyá ẹnìkan kàwé síwájú nínú àwọn olùkọ́, ẹ má jẹ́ àtọ́ra, ìjọba ń gbìyànjú nìyẹn. Wọ́n wá ní pé ìwọ tó fẹ́ lọ ṣe masters àbí PhD o, ok o, a fún ẹ níye báyìí, bẹ̀tẹ̀ á san bí ẹ̀ẹ̀mejì mẹ́ta fún ẹ. Ká má dẹ̀ tanra wa, owó tó ń san yẹn, ó cover gbogbo
Nǹkan tó
Ntẹ́ni ọ̀fẹ́ ṣe.
tó tẹ́ni ọ̀fẹ́ ṣe.
máa ná.
Kò wá jẹ́ kò kárí, kò ká gbogbo wa lórí.
Lórí.
Ẹlòmíì á ní àǹfààní, ẹlòmíì ò ní ní
àǹfààní yẹn,
ní.
àǹfààní yẹn ní TETFund, ṣùgbọ́n kò ń ṣe ìyánilówó. Tó bá ti fún ẹ, ọ̀fẹ́ ni.
Ẹ ṣeun púpọ̀.
So ìyẹn ti TETFund àti tí a sì máa ṣàlàyé lórí TISS yẹn bẹ́ẹ̀.
TISSF
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fáwọn àlàyé tẹ́ ń bá wa ń ṣe. Ti TISSF yìí, àlejò wa, kí ni àwọn ìlànà eléyìí tí wọ́n máa fi ń gbà táwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga tó máa gbọ́dọ̀ tọ̀, àbí kí ni àwọn nǹkan tó àmúyẹ tó gbọ́dọ̀ ní kó tó lè di pé wọ́n máa kójú òṣùwọ̀n àti gba ẹ̀yáwó ọ̀hún, àti pé gan àwọn àléébù díẹ̀ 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 wo lẹ ń rí nínú àwọn ìlànà ọ̀hún?
Ẹ ṣé. Máa fẹ́ ká tún padà lọ sí òkè òkun díẹ̀. Ṣé ẹ rí lọ́hùn-ún, bóyá mo ní àyè láti lọ kẹ́kọ̀ọ́ lọ́hùn-ún, bóyá mo fẹ́ lọ sí PhD lókè òkun, àwọn ló pè mí, fully funded, àwọn ló máa sanwó. Tí n bá dọ̀hún, wọ́n á béèrè, ṣé o ti níyàwó, ṣé o ti lọ́mọ? Bẹ́ẹ̀ ni. Tí n bá dẹ̀ ti jókòó kalẹ̀ báyìí kí tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́, àbí tó bá ti ń ṣe lọ, ilé ẹ̀ ní. Àwọn ló sanwó ẹ̀kọ́ ẹ̀ o, ilé ẹ̀ rèé tó máa máa gbé. Wá sì máa gba nǹkan tá à ń pè ní stipend. Stipend tá à ń sọ yìí, ìgbà tó bá ń gbà tó wá sọ́dọ̀ owó Nàìjíríà, O ti dolówó padà o, pẹ̀lú stipend tó ń pè, owó ìdákọ̀mú là ń pè ní stipend, tábà ní ká sọ. Ṣùgbọ́n tó bá odòwò ńlá lẹ́yìn yẹn, wàá kó ìyàwó àtọmọ ẹ lọ sọ́hún, wàá kẹ́kọ̀ọ́ ẹ̀ tán pátá, wàá dẹ̀ máa tún gbowó oṣù. Àwọn ló ń sanwó iléèwé ẹ o. Lẹ́yìn yẹn, tó bá ṣe tán, tó bá wù ẹ́ kó bá wọn ṣiṣẹ́ lọ́hùn, ó dára òkè òkun nìyẹn, ó tún bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Wọn ò ní sanwó oṣù fún ẹ mọ́ tó bá jẹ́ pé o ti parí ẹ̀kọ́ o. Bẹ́ẹ̀ tìgbà tó bá gbaṣẹ́ gidi, wàá sọ máa gbowó oṣù gidi, kò ní jẹ́ stipend. Ó kù díẹ̀ káàtó fúnjọba, wọn ò tí ì lè ṣe eléyìí níbí. Àwọn ń lọ, wọ́n ń rí i, ṣùgbọ́n àti wá ṣe é fún wa níbí, ó sì jẹ́ ohun ìnira fún àwọn ìjọba wa. Nípa ti TISSF yẹn.
Bẹ́ẹ̀ ni, àmúyẹ tán máa fi ń fún àwọn òṣìṣẹ́ lówó.
Ẹni tó bá fẹ́ gbà á, wàá apply fún ni, wàá kọ̀wé fún ni. Ẹni tó dẹ̀ lè kọ̀wé fún, ó gbúdọ̀ jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga yẹn gbòógì. Kì í ṣe pé ẹni tá a gbà tá a sáré yálò bíi temporary staff àbí Assistant.
assistant.
Ẹni tó jẹ́ full permanent staff, gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí láti gbà.
permanent Ojúlówó òṣìṣẹ́.
Ojúlówó òṣìṣẹ́ ló lè gbowó ọ̀hún. Tó bá ti apply fún, wọ́n fún ẹ lówó yẹn. Nǹkan tó fi dáa ni pé kò ní èlé. Owó tó bá gbà ló máa dá padà.
Àbí?
Kò sí èlé ńbẹ̀, tó fi rọ̀yàn lọ́rùn nìyẹn.
Lẹ́yìn ọdún wo?
Lẹ́yìn ọdún kan, ó ní nǹkan tó ń pè ní moratorium, that is to say àyè Àfààyè sílẹ̀ tó ní sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọdún kan.
Àfààyè sílẹ̀ díẹ̀.
Tó bá gbà lẹ́yìn ọdún kan báyìí, wàá sọ wàá lọ sọ́dọ̀ àwọn tó wà nídìí owó tá a pè ní bursary ní yunifásitì ẹ̀ àti ṣe bóyá ìdá
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdá
33 àti díẹ̀ nínú owó oṣù ẹ.
A jẹ́ ìdá kan nínú mẹ́ta.
Ẹ̀hẹ́n, òun ló máa máa san padà láìsí èlé lórí ẹ̀.
Èlé.
Ó dẹ̀ máa san fún bí ọdún 5. Àyè ó ní àǹfààní láti san owó yìí fọ́dún 5. Owó tó o gbà, o ò ní san kankan lọ́dún kan ná, wàá ti máa lò ó. Tó bí ọ̀rọ̀ TISSF ṣe rí nìyẹn.
Nínú àlàyé tí ẹ ṣe yìí, ǹjẹ́ ó rọrùn láti rí gbà?
Ẹ ń tà wá ṣe ń kà lórí ayélujára ni mò ń sọ o. Ìmọ̀ tí mo ní nípa ẹ̀ ó ní mo sì ń sọ. Títí dòru àná, mo sì ṣe àwọn ìwádìí kan lórí ẹ̀. Mo tẹ̀ gbọ́ pé ó sì close báyìí, pé wọ́n tún quarterly náà máa ń mówó ẹ̀ jáde, kì í ṣe pé ojoojúmọ́, quarterly ni. Ó dàbẹ́ pé wọ́n fẹ́ máa fi control bówó ẹ̀ ṣe máa máa jáde. Tá bá ṣe tí wọ́n bá ti ń dá padà, sọ pé owó á tún padà síbẹ̀, á tún consider àwọn kan láti máa fún wọn ní owó. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun àlejò wa. Ẹ jẹ́ n bi yín ní ìbéèrè méjì kan. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní nǹkan tèmi náà tá a rí kà lórí ayélujára ni nípa TISSF. Wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ lè gbà bíi mílíọ̀nù 10, pé ó pọ̀ jù, bóyá mílíọ̀nù 10 òun ni wọ́n lè yá òṣìṣẹ́ tó bá fẹ́ láti ya owó ọ̀hún. Ó dáa, tó bá ṣẹlẹ̀ pé bóyá òṣìṣẹ́ kan lẹ́yìn tí ó gba mílíọ̀nù 10 tán, ó ṣàìsàn, ó dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn náà. Ṣé ká sọ pé yẹn náà ti bá kíkú tó kú lọ ni? Àti pé gan lẹ́lẹ́kejì, tí ó bá wá ṣẹlẹ̀ pé bóyá irú òṣìṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bóyá ó tiẹ̀ ní àwọn tó dúró fún un, àbí bò ní ṣé wọn ò dúró fún yàn gba owó ọ̀hún ni, àbí bò? Mo fẹ́ ká ẹ ṣàlàyé àárín yẹn fún wa.
Ṣé ẹ rí, ó rọrùn kíjọba ká jẹ ìjọba àmì kíjọba jẹ wá lówó ju káwa jẹ ìjọba lówó. Tó bá jẹ ìjọba lówó, ìjọba á gba nǹkan ẹ̀. Ìwọ ni ìjọba lè jẹ lówó tó ò lè lágbára kankan.
Tí ò sí kan tó máa ṣe sí.
Tí wọ́n bá jẹ ìjọba lówó, ìjọba wọ̀nà tá fi gbowó ẹ̀ padà. Ní ìbéèrè àkọ́kọ́, ọlọ́màjà rí.
Àmín.
Ibi tá ti ń sọ pé ọlọ́màjà rí náà la ti ń rí. Èèyàn yáwó yẹn, ó ṣaláìsí, ó fayé lẹ̀. Ó sì ní àwọn owó tó máa gbà bí owó ìfẹ̀yìntì ẹ̀
lẹ́nu iṣẹ́.
Lẹ́nu iṣẹ́ ẹ̀. Ibẹ̀ náà ti máa ṣe kí ni o, ibẹ̀ náà ti máa yọ owó wọn.
Wọ́n ti máa yọ.
So ìjọba ò fi bẹ́ẹ̀ gọ̀. Then ó ní àwọn ìgbékalẹ̀, báwo la ṣe ń pè insurance ní Adójútòfò, àwọn náà ní nǹkan tó máa ṣe
Adójútòfò.
Tí wọ́n
nípa ìyẹn. Tó owó ìjọba ò lè gbé bẹ́ẹ̀ yẹn.
Tí ìjọba Nàìjíríà bá jẹ́ eléyìí tó ní àwọn àkọsílẹ̀ tó dáa ni o.
Tó dáa,
Torí ìmí jáde lónìí, ẹ ti gbọ́ dífìrì máa ń sàrí láyé kan, gbogbo ẹ ti kú báyìí, ara ẹni tó gbowó ń bẹ̀ tó yẹn ti lọ, wọ́n ti jẹ lọ nìyẹn.
Láyé People's Bank.
Àwọn ara wa.
Ìbéèrè kejì, àlejò wa, mo ní ṣé wọ́n máa ń dúró fún yàn gbà ni? Àbí kò ní?
Nípa ti ìdúró yẹn, ó ṣe mí láàánú pé mi ò tí, torí nǹkan tèmi ò bá mọ̀, mi ò ní fẹ́ máa dáhùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nípa ti ìdúró yẹn, mi ò tí débẹ̀ yẹn. Bóyá nínú ìfọ̀rọ̀wérọ̀ tó bá tún máa tẹ̀lé lè, bóyá àwọn nǹkan, torí èmi fúnra mi gan, mi ò tí ì forúkọ sílẹ̀ fún irú owó báyìí. Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan pé nǹkan tá à ń sọ yìí báyìí, ìrànwọ́ ni lóòótọ́, ṣùgbọ́n owó àbó náà fi ṣe kí ni o, náà fi ṣàbó lálejò.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Nígbà tí wọ́n ń ṣe àmúlò eléyìí tí àjọ TETFund tó fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ń ṣe ìmọ̀ ètò ẹ̀kọ́, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ síwájú sí, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ síwájú sí. Kí ni owó ti ìrànwọ́ TISSF yìí? Kí ni nǹkan tí ìjọba ní lọ́kàn pé wọ́n fẹ́ fi ṣe ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́? Kí lẹ rò pé ó jẹ́ àfojúsùn ìjọba? Ṣé láti kàwé síwájú sí nìkan náà ni àbí báwo?
Ó pọ̀. Ó pín sí bí ọ̀nà mẹ́fà ibi tó ń fẹ́ kí ìrànwọ́ yẹn lọ. Lákọ̀ọ́kọ́, mo ní ibi tá a ti ń gbàdúrà ká má rí náà là ti ń rí. Bóyá ẹnìkan ní ìpèníjà àìlera, kíákíá jáde. Tó bá sì jẹ́ ìlera tí owó lè ṣe, ìyẹn ìkíní fún àìlera àwọn akẹ́kọ̀ọ́, Àwọn olùkọ́.
àwọn olùkọ́.
So ìyẹn number one, that is medical support. Wọ́n á dìde ìrànwọ́, wọ́n á dẹ̀ fún yín lówó yẹn kíákíá kíákíá, àfi ṣe kòrò. Bóyá ẹni tó ní ìdí operation láti ṣe iṣẹ́ abẹ, á dẹ̀ ṣe, ara máa dáwó yẹn padà díẹ̀ díẹ̀ díẹ̀. Ìyẹn ìkíní, àbí?
Bẹ́ẹ̀ni.
Then lọ́nà kejì, ó tún nìkan tó ń pè ní family support lára owó yìí náà.
Ìdàgbàsókè ẹbí.
Ẹbí, bóyá ó ní àwọn challenges kan tá a ní láàárín ẹbí, wàá gbowó, wàá rọra fi ṣe yẹn náà.
A lè jẹ́ kẹ́ni ẹ bójú tó ṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀, wàá lè máa ṣiṣẹ́ láì ní kọ́nù ọkọ̀ ìdíwọ́ kankan.
Ìdíwọ́.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni ọ̀rọ̀ ìrìnsẹ̀ tí ó jẹ́ wípé á mú ìrọ̀rùn dé bá wa ní ibi iṣẹ́ wa. À gbà, a lè fi rọkọ̀ tó bá wù wá, wọ́n bá fowó kún àgbowó, a máa ra san díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ má jẹ́ àtàrà nílùú òyìnbó gan, bọ́n ṣe ń ra nǹkan ni, kò sẹ́ni tó ń lọ báǹkì tó mọ lọ́rẹ̀ẹ́ tó pọ̀ sọ́hun, kò sẹ́ni tó ń gba salary tó lè fi ra mọ́tò lọ́hùn. A máa ń gbowó ni, àbí kó tẹ̀ lọ bá wọn ra mọ́tò, wọn gbé fún ẹ tuntun. Kò sí nǹkan tó jẹ́ tòkunbọ̀ lọ́hùn. Ibi la ti ń tò, ibi nìkan tẹ̀ Ibi la ti ń tòkunbọ̀.
Ibi nìkan tí ń tòkunbọ̀.
Wọ́n á gbé fún ẹ, salary wọn dẹ̀ ra máa yọ, wàá máa jẹ, wàá máa mu, àwọn yọ owó wọn. Tó bá ti pé, ọkọ̀ di tiẹ̀. Nǹkan tó pé náà, ọkọ̀ ìwọ ló lọ́kọ̀, wọ́n mọ̀ pé wọ́n yọ owó wọn. Ṣé ń gbọ́ mi? Nǹkan tí wọ́n fi yàtọ̀, wọn ò ní rọkọ̀ fún ẹ, wọ́n fún ẹ lówó yẹn, wàá fi rọkọ̀ tó bá wù ẹ́. Iṣẹ́ a máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Dẹ́yìn kan tó wà tó yẹ pé ìtẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí TETFund kọ́ yàn láàyò Eléyìí báyìí, TETFund fún ẹ lọ́fẹ̀ẹ́, èyí kẹ̀ wá yá.
nígbà yẹn.
Ṣùgbọ́n téèyàn bá rówó yá, tó rówó lò lásìkò gbà tó rọ̀ ẹ́ lọ́rùn, ó sì dáa díẹ̀ náà. Ìbẹ̀rù tèmi ní lọ́kàn báyìí ni pé ṣé kìí ṣe pé wọ́n kú fẹ́ yọ ìrànwọ́ nínú TETFund náà tẹ̀ fẹ́ ṣe é mọ́? Nǹkan tèmi ń wò nìyẹn.
Wọ́n fi lè rọ́pò ẹ̀.
Ṣé wọ́n fẹ́ fi rọ́pò ẹni? Ṣùgbọ́n nígbà tí mo tẹ̀síwájú lórí ìwádìí mi, mo ní rárá o, kì í ṣe pé eléyìí fẹ́ rọ́pò ẹ̀, kó kàn jẹ́ pé kán máa lọ
Méjèèjì máa
ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni láwọn méjèèjì. Mo sọ pé eléyìí sì náà dá. Mo ti sọ mẹ́rin bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́àkarùn-ún, òun náà pè ní ìgbélé àlàáfíà. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa là ń gbàdúrà ká lè kọ́lé lé ara wa lórí.
Àwa náà nílé lórí.
Bẹ́ẹ̀ ni o. Nǹkan tí mo kàn rí ni pé gbèdéke ibi tá a lè gbowó dé ó ní ₦10 million. Èmi ò wá rò wípé 10 million yẹn kò lè kọ́lé náà, bẹ̀t kò lè jẹ́ gbogbo wa la ní àǹfààní àti gba 10 million.
Ó lè ṣe Irú àwọn olùkọ́ tí ń ṣe olùkọ́, irú àwọn òṣìṣẹ́ tí ń ṣe olùkọ́.
Bó tẹ̀ No,
Gbogbo òṣìṣẹ́ ni.
Aróṣẹ́ tí òun ṣe olùkọ́, tí ipò ẹ̀gán ojú tó olùkọ́ ní ọgbà yunifásitì.
Gbogbo òṣìṣẹ́ ló wà.
Tá a fẹ́ nìkan bursar bá ọ̀gá ni àbí librarian àbí
Ah, ọ̀gá ni, ọ̀gá ni. Òótọ́, òótọ́ lẹ sọ, àlejò wa.
Registrar, àwọn yẹn wà. Ní tèmi sọ ni pé ìpele ní ààyè wa, ní ipò wa ní gẹ́gẹ́ bí olùkọ́. Bá a ṣe rí professor, òun la rí reader àbí associate professor, a rí senior lecturer, a rí lecturer one, two, assistant lecturer, graduate assistant.
Professor.
Ìpele méje ni. Owó tí mò ń gbà kò lè dàbí ti ọ̀gá mi. Tí mò ń gbà kò lè dàbí tẹni tó wà lẹ́yìn mi. Èmi rò pé kì í ṣe gbogbo alẹ́ lẹ́tọ̀ọ́ sí 10 million o. Maximum gbèdéke tó lè gbà ní 10 million. Kò lè jẹ́ gbogbo aláwọ̀ máa fún ní 10 million. Tó wá
Tí ẹni yẹn bá sì wà ní ìpele yẹn ni.
Tó bá tẹ̀yẹ pé o ní ju ọdún 5 tó bá fi lọ, o láǹfààní àti gbowó yẹn o. Má gbowó wa lọ.
Tó o bá ní tó ọdún 5.
Ẹ̀hẹ́n, láti lò tá fi yọ nǹkan wọ̀nyẹn, wọn ò ní fún ẹ. Tó bá ti gbówó ẹ̀ kalẹ̀, tó wò ó pé iye tó ń gbà, tá a bá ń yọ iye báyìí inú ẹ̀, ò lè rówó jẹun mọ́, wọn ò ní fún ẹ. Wọ́n ti wo owó ẹ, ibi tó lè gbà á dé nìyí o, gẹ́gẹ́ bí ipò ẹ. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
So advancement, ìtẹ̀síwájú nínú ẹ̀kọ́, bóyá o ti gba admission tí o dẹ̀ rí TETFund gbà, wàá gba ilé, wàá dẹ̀ máa fi kẹ́kọ̀ọ́ ẹ lọ ní ìrọ̀rùn.
Àgbà ilé, Kò ní sí ìdádúró.
Kò sí ìdádúró. Nǹkan tó fi dẹ̀ wá lọ́rùn rèé o. Bó tẹ̀ jẹ́ pé owó àbú náà fi ń ṣàbú lálejò, ẹ máa tẹnu mọ́ yẹn ni wípé wàá ṣàrówó ẹ lò lásìkò, kò dẹ̀ wá ní èlé kọ́bọ̀.
Ọ̀lẹ́ ṣáà tẹnumọ́.
Owó tó ń fún ẹ ni wàá san fọ́dún 5. Mo rò pé èyí ń dáa tó. Ẹlẹ́kẹfà, ó dá ń pè ní SME, small and medium enterprises.
Fẹ́ dá iléeṣẹ́ kékeré.
Ẹ̀hẹ́. Irú èmi mo ṣe wà ẹ́ báyìí, tí n bá tẹ̀lé gbà ẹ́ mọ̀ bóyá ní ẹ̀yìnkùlé mi, mo sì láwọn ilẹ̀ tó pọ̀, ilé tá a ti mọ di yíká mi. Mo dẹ̀ pín sí méjì pẹ̀lú wáyà, mo kéwúrẹ́ síbẹ̀ lákọlábo, mo ń bọ́ wọn.
Okòwò tó ṣúọ̀.
Abẹ́ ń gbọ́ mi, ẹ mọ iye tó ń te ewúrẹ́ báyìí?
Ah, owó ni.
Owó dé kọ́.
Owó dé nù.
So ìgbà tí mo bá ń te ewúrẹ́, màá máa te ewúrẹ́ mi, màá máa dá wọn pa. Nígbà míì tọ́lọ́run bá ké àmì, tọ́lọ́run bùkún iṣẹ́ ọ̀hún,
Iṣẹ́
Àbí?
ó lè jẹ́ owó ewúrẹ́ tí mo rí mẹ́gàn máa fi san owó tí mo yá.
San
So ó rọ̀ wá lọ́rùn, ẹ má jẹ́ á parọ́. Ṣùgbọ́n ó kàn ṣe wá ní láàánú wípé eléyìí tá à ń rí lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀ kán jọ kán sì jẹ́ kó wà.
Kó máa tẹ̀síwájú.
Tẹ́lẹ̀ náà bá sì wà, ẹ má jẹ́ á tanra wa. Ṣé ẹ rí láwọn ẹgbẹ́ okòwò aláṣọwọ́sowọ́pọ̀, cooperative tó ń ṣe ní ìgboro, ẹ tó bá yáwó níbẹ̀, òun ló máa mọ iyì
Bẹ́ẹ̀ni,
Ló máa
pé à ń rówó ọ̀fẹ́ gbà lọ́wọ́ ìjọba o. Nígbà tó bá gba bóyá 1 million, wọ́n ní kó máa san 25,000 padà lóṣooṣù lórí 1 million yẹn.
lóṣooṣù
Ó lè kéré lójú ẹ̀bẹ̀, ìgbà tó bá san fọ́dún kan, wàá mọ̀ pé ó sanwó.
wàá mọ̀ Nǹkan bọ́ lára ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé nínú ilé ìwé gíga náà, a tún ní àwọn cooperative tá à ń ṣe? Gbogbo wa là ń gbowó ń bẹ̀, ṣùgbọ́n a máa mélèé díẹ̀ díẹ̀ sí, tó tún yàtọ̀ sí ti bank, tó tún yàtọ̀ sí ẹgbẹ́ aláṣọwọ́pọ̀ ti gbòòrò, àwọn cooperative gbòòrò wọ̀nyẹn.
Ti ilé ìwé yẹn, ó tún rọrùn díẹ̀.
Ó tún rọrùn díẹ̀, ṣùgbọ́n èlé wà ń bẹ̀, èlé lèlé sì ń jẹ́. Bẹ́ẹ̀ ti tìjọba yìí báyìí, kò sí èlé kankan ń bẹ̀. Wàá gbà á, ṣùgbọ́n kọ́lọ̀ ń kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Àmín ẹ̀.
Tó bá gbà á, tó fi ṣe nǹkan tó ń wò, inú á dùn o àti máa dá padà. Ó ò san gbèsè ẹ, owó tó gbà ló ń san.
Ló ń san.
Ó dẹ̀ ti rí nǹkan tó fi ṣe. Kọ́lọ́ má jà á pàdánù.
Àmín. Àmín.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Mo ti ṣàlàyé àwọn ìlànà mẹ́fà tíjọba là kalẹ̀ pé ó wù wọ́n o, kán ràn yín lọ́wọ́ ní ọ̀nà mẹ́fà yìí, gbogbo ẹ̀ ló sì ṣe wá láǹfààní.
Mẹ́fà tí wọ́n gùn lé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ṣeun àlejò wa. Fún àwọn òṣìṣẹ́ tí wọ́n á fẹ́ gba irú owó báyìí, ǹjẹ́ ẹ lérò pé lé àgbékalẹ̀ tí ìjọba gbé kalẹ̀ yìí pé ó ṣeé ṣe kí àwọn kan náà tún fẹ́ kó sì díẹ̀ kán máa fi ojúṣàájú ṣe?
Tó bá yẹ pé owó ọ̀fẹ́ tá à ní dá padà, ìyẹn lè lèèyàn máa tẹsẹ̀ bọ̀ pé òun fojú ṣáájú ṣe. Nǹkan tèmi wò báyìí, lórí ayélujára la ti máa máa gbowó ọ̀hún gan. Bẹ́ẹ̀ ni, o ní fọ́ọ̀mù tó fẹ́ Online ló ti máa ṣe, wọn ò mọ̀ ẹ́, wọn ò mọ̀ wọ́n á ṣáà rí gbogbo bó ṣe jẹ́, iye tó ń gbà lóṣù, gbogbo ẹ ti wà ń bẹ̀.
Kò sẹ́ni tó yọjú síbi kankan.
Wọ́n bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, so kò ṣeé gba ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbà. A lè ṣe lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kankan láti gba owó ọ̀hún.
A jẹ́ pé ilé ìwé tí ẹnìyẹn ti ń ṣiṣẹ́ gan-an, wọ́n ti mọ̀ ọ́, ìjọba ti mọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ah, ah. Ó ti ní fọ́ọ̀mù sórí kìíní, ká ní pé ẹ lọ sórí fóònù yín sí, ẹ lo app yẹn, wọ́n ní app wọn, wàá dẹ̀ tẹ́, wàá fill fọ́ọ̀mù ẹ níbẹ̀, wàá dẹ̀ submit.
Ẹ̀rọ ayélujára Ó tán.
So tó bá fẹ́ wá process ẹ̀, wọ́n á wá sí Ilé ìwé online náà, Bursary níbi àwọn tó wà ní ẹ̀ka
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka
owó, àwọn ló máa sọ pé òótọ́ ni o, iye tó ń gbà ní ó lè sanwó yìí padà, á dẹ̀ máa yọ ní ẹ̀yìn ọdún kan.
àwọn àkọsílẹ̀ rẹ̀.
So kò ṣeé gbọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kankan gbà.
Ṣe.
Mi ì lè sọ ti TETFund o, dáa pé TETFund nígbà yẹn owó ọ̀fẹ́ ni.
Owó ọ̀fẹ́ ni.
Ẹ wọ́n lè dágbọ́n sí, a lè lo Nàìjíríà sí, a lè speak Nigeria language.
Àbí o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Bí a bá wo àgbékalẹ̀ owó ẹ̀yá yìí fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, nínú ìwádìí ní ilé ìjọba àpapọ̀ sọ pé fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ ni o, ṣùgbọ́n tó bá ti jẹ́ ti ìjọba ìpínlẹ̀, ilé ẹ̀kọ́ gíga kan, ilé ẹ̀kọ́ gíga gbogbo ṣe kan, ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ètò ẹ̀kọ́ kan, níṣe ni wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n mú. Ṣé kí lẹ ti ṣe rí eléyìí sí?
Ẹ ṣe, àtọkùn. Bí wọ́n ṣe pín orílẹ̀-èdè yìí sí ìpele ìpele, òun ló fa eléyìí.
Ìyẹn.
Nígbà tí ìjọba àpapọ̀ lòun dá ilé ẹ̀kọ́ tòun sílẹ̀, àwọn ìpínlẹ̀ náà wọ́n náà dá tiwọn sílẹ̀.
ìjọba ìpínlẹ̀ wọ́n ní Tiwọn.
Wọ́n lágbára láti bójútó ilé ẹ̀kọ́ tiwọn ni. Àgbékalẹ̀ ìjọba yìí náà, gẹ́gẹ́ bí owó tá à ń fún àwọn gómìnà lóṣooṣù, àwọn náà wọ́n lágbára láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó ń bá fẹ́ ṣe é.
Tó bá fẹ́ ṣe.
Èmi rò wípé tíjọba àpapọ̀ gan tó bá lòun fún àwọn ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ ní àǹfààní láti jẹ nínú nǹkan tá à ń sọ yìí, wọ́n kàn wọ́n lójú àánú ni. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ káwọn tó ń gbọ́ mi nílé sọ pé ìgbà tẹ́lẹ̀ ti ṣiṣẹ́ ní ilé ìjọba àgbàgbọ́n, kì í ṣe yẹn o.
Ẹ fẹ́ kọ́ ṣe gbọ́.
Èmi tún sọ báyìí, mo lè fọwọ́ sọ̀yà pé àwọn gómìnà wa, wọ́n ní agbára láti ṣerú nǹkan tí ìjọba ń ṣe, torí pé a fún yín lówó ọ̀fẹ́, ẹ gbà kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ dá padà.
Ẹ dẹ̀ máa dá padà.
Àwọn náà lè ṣe wọ́n bá fẹ́ ṣe. Tí ìjọba àpapọ̀ gan bá tẹ̀ ní pé gbogbo àwọn iléèwé tí kì í ṣe tòun o, òun ò lọ́wọ́ sí tiwọn o, àwọn tí tìjọba àpapọ̀ ló ń fẹ́ ṣe.
jẹ̀bi.
Ẹ mọ̀ pé nǹkan tó wà lọ́rùn ìjọba àpapọ̀ kò kéré.
Nǹkan tó wà lọ́rùn ọ̀pẹ ga.
Àbẹ́ẹ̀ rí nǹkan. So ohun tó wà ń bẹ̀ nìyẹn, kì í ṣe pé mi ò rí ìjọba àpapọ̀ bú fún nǹkan tó ń ṣe yẹn.
Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tí ó di bí oṣù 3 sẹ́yìn ní àjọ tó mójútó ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi ohùn léde pé àwọn tí wọ́n ti gba, tí wọ́n ti rí àǹfààní, tí wọ́n ti gba ẹ̀yáwó yìí ni wọ́n ti lé ní 10,000 jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ nínú ìfiléde yìí, ǹjẹ́ ẹ ti rí fìrífìrí ní àwọn apá ọ̀dọ̀ yín pé ara àwọn tó ti ní àǹfààní?
Tó ti gbà.
Títí àárọ̀ yìí kí n tó gbéra láti ọ́fíìsì mi, mo sì sọ̀rọ̀, kò mọ̀ sẹ́ni tó lòun gbà ó tó mi ń parọ́. Èmi mọ̀ wípé wọn ò lè parọ́ ṣá, àwọn kan á ti gbà á. Torí gbà tí mo try àti access ẹ̀ àti wọ sí ojú ewé ayélujára wọn, wọ́n ní temporarily pé wọ́n sì stop ẹ̀, quarterly náà fẹ́ máa ṣe. Àwọn kan á ti gbà á lóòótọ́, àwọn kan á ti gbà á lóòótọ́. Mi sọ pé wọ́n ti gbà á o, àwọn kan á ti gbà á. Mo nígbà pé àwọn kan ti gbà.
Ìdáṣe gba àwọn tó forúkọ ńlẹ̀ náà fún wọ́n mú lára wọn náà ni.
Ẹ bó ṣe ó ṣeé ṣe, torí ó máa ní limit táwọn tó lè release.
tí wọ́n lówó.
Bí a bá wá wo ohun tí ìjọba àpapọ̀ ń gbìyànjú láti ṣe, wọ́n ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, wọ́n ran àwọn ọ̀gá wọn náà nílé ẹ̀kọ́ tó jẹ́ òṣìṣẹ́ olùkọ́ àti tí kìí ṣe òṣìṣẹ́ olùkọ́ àti gbogbo èèyàn nílé iṣẹ́ ìjọba àpapọ̀ tó jẹ́ ilé ẹ̀kọ́, wọ́n ràn wọ́n lọ́wọ́. Ṣé ẹ lérè pé kìí ṣe òṣèlú ni ìjọba àpapọ̀ ń ṣe?
Ẹ ṣé, olótùú. Ìbéèrè yìí yẹn ó le díẹ̀.
Pàkàsọ.
Pé ṣé òṣèlú náà ṣe, ẹni tó bá ń ṣòṣèlú tó ń ṣe nǹkan dáadáa, ṣé nǹkan tó burúkú ni? Tó bá dẹ̀ jẹ́ òṣèlú náà fi ń ṣe ẹ, ó dáa náà bẹ́ẹ̀. Ti tàwọn akẹ́kọ̀ọ́ yẹn, mo súnra kì láti gbarú owó bẹ́ẹ̀ fọ́mọ tèmi. Kì í ṣe pé mo lówó bẹ́ẹ̀, mo súnra kì, mi ì fẹ́ owó tó máa di wàhálà sí mi lọ́rùn.
Torí ọ̀rọ̀ iṣẹ́ iná.
Bóyá ọmọ mi sìn, ó parí ẹ̀kọ́ ẹ̀, ó ní àǹfààní láti lọ sókè òkun, ìyẹn á so mọ́lẹ̀ o ìgbà tí ò dáwọ́ wọn padà, torí wọ́n máa monitor wọn pé eléyìí sì jẹ gbèsè. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Ó yé wa.
Ní tìyẹn, níta àwọn ọmọ iléèwé tó ń ṣe yẹn, adúpẹ́, wọ́n ṣáà ti fún wọn ná. Wọ́n bá dẹ̀ gbaṣẹ́ náà, máa san padà bí ọmọ tó fún níṣẹ́ níbo ló fẹ́ rówó gbà? Ìyẹn báyìí, tó bá yá, ọmọ bẹ̀ sí ń ta ráìsì, ẹ̀pà.
Ṣé ìwọ ló fún níṣẹ́ ni? Kò náwó kan tó dá padà. Bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, tá a bá ṣọ́ra, èyí yóò di kí ni o, àjẹmọ́nú.
Àjẹmọ́nú ló máa jẹ́ fáwọn ọmọ.
fáwọn ọmọ Tọmọléwé yẹn, àjẹmọ́nú ló máa dà kẹ́yìn. Bẹ́ẹ̀ tàwa tá a wà lẹ́nu iṣẹ́, a lè jẹ́ gbé.
Bí àbá Bí àbá ní purọ́, àwọn kan ní igun òṣèlú, wọ́n ti sọ pé lóòótọ́ lóòótọ́ níṣe ni ààrẹ Ahmed Tinubu yóò kéde ìdáríjì owó ọ̀hún nígbà tó bá ti pé wọ́n fẹ́ polongo ìbò. Ṣé ẹ lérò pé eléyìí lè wáyé?
Kò sí nǹkan tí ò ṣeé ṣe. Ní ayé kan táwọn tó wà ní gúúsù ìlà oòrùn wa, gúúsù south, south south, àwọn tó wà ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a ti ń pọn epo, tó ń gbòde, tó ń jà.
Gúúsù nìyẹn. Gúúsù nìyẹn.
Tẹ́ ẹ bá rántí ìjọba Ọbásanjọ́, nígbà tó ń bẹ̀rẹ̀ sí dá wàhálà sílẹ̀, Ọbásanjọ́ dẹ̀ kó sójà lọ síbẹ̀. Kí ló ṣe fún wọn? Ó dì ṣóbà. Kí ló ṣe? Ó pa wọ́n rẹ́ ni. Wọ́n ṣe panu mọ́ nìyẹn tó ń sọ̀rọ̀ mọ́. Wọ́n ń jà fún ẹ̀tọ́ ara wọn, wọ́n dẹ̀ pa wọ́n run. Ṣùgbọ́n nígbà tí Yar'Adua dé, ó wá wò wọ́n pé lóòótọ́ lódodo, ẹ̀tọ́ wọn náà dẹ̀ ń jà fún làwọn ará bí yìí o. Torí pé ibi tí wọ́n ti ń wa epo yẹn, ayé ò dẹrùn fún wọn níbẹ̀, gbogbo bẹ̀ ti bàjẹ́. Kò ṣeé ṣoko, ẹja wọn ò ṣeé jẹ, wọn ò rẹ́ja pa, wọn ò lè ṣoko, nǹkan kan ò dáa mọ́ ńbẹ̀.
Nǹkan ò ṣeé rí bẹ́ẹ̀. Nǹkan ọ̀gbìn ò lọ dáadáa.
So ó wá kí la lè ṣe fún wọn? Ó wá dá àjọ kan tó ń pè ní
Niger Delta.
Niger Delta, ìyẹn wà ńbẹ̀. Jẹ́ ó tún wá ṣe kan tó ń pè ní amnesty. Sọ pé amnesty báyìí, tá a bá wò ní èdè òyìnbó, bẹ́ẹ̀ ni pé ẹnìkan ṣe pé ká tù wọ́n lọ́rùn, ká dáríjì wọ́n, wọn kó má jà mọ́.
Ìforíjì ni.
Ẹgbẹ́ ayé báyìí up till now, láti gbà tí Jonathan ti kúrò, I mean Yar'Adua ti kúrò ńbẹ̀, Jonathan ò parun o. Kò sí ìjọba tó wá tó parun.
Irọ́.
Ni pé àwọn ọmọ tó kù dẹ́ẹ̀ káàtó ní ká ṣe fún wọn, kó má bàa jà mọ́, ẹja máa fún wọn ní ìgbélárugẹ, ká dá okòwò fún wọn, ká rán wọn lọ sílé ìwé.
Wọ́n ti rán wọn lọ ìlú òyìnbó.
Wọ́n rán wọn lọ sílùú òyìnbó, wọ́n ń kàwé, wọ́n ń ṣe gbogbo. Àwọn tó ń jórin lábẹ́ omi táwọn kan wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ ti di àwọn tó lọ kọ́ṣẹ́ ẹ̀ga, wọ́n ti di mílíọ̀nì, àwọn ti di èèyàn pàtàkì láàrin ìlú.
Nínú wọn, tí wọ́n kàwé gboyè.
So kò sí pé bóyá àṣẹ àforíjì àbó jẹ́ àjẹgbé àbó jẹ́ pé bóyá 419, kì í ṣòṣèlú. Ó sì ń lọ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tó fi amnesty kàwé látọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So kò, mi ò rò pé ó ṣeé ṣe pé kí Tinubu sọ pé òun foríjì wọn àbó òṣèlú ló fi ń ṣe. Kì í ṣe pé à ń sọ̀rọ̀ òṣèlú níbí báyìí o.
Rárá.
Kì í ṣe pé mò ń polówó Tinubu o.
Rárá o.
Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí nǹkan tó bá ṣe tá a lè rí sójú báyìí pé ǹjẹ́ eléyìí ṣe é ṣe, a mọ̀ pé ìlànà yìí sì dáa. Kò tí ì tó, wọn ò tí ì ṣe dáa tó tìlú òyìnbó o. Ẹ jẹ́ kí n tún fi kinní kan kún fún yín. Mo ti sọ ṣáájú. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó rọ̀ wá lọ́rùn láti lọ sí iléèwé gíga Nàìjíríà jù lóyìnbó?
Bẹ́ẹ̀ni.
Má ṣàlàyé ẹ̀. Ṣé ẹ rí irú àwọn ṣe medicine, ìmọ̀ nípa ìṣègùn òyìnbó yìí? Inú ikun ayọ̀ nímú ẹ lọ́hùn kó tó lè sanwó léèwé ilé táwa ń san tó ń dọ̀ wá lọ́rùn yìí. Ṣùgbọ́n tó bá ṣe tán, o ti mọ̀ pé o ti dèèyàn ńlá. Bẹ́ẹ̀ Nàìjíríà, tó bá kàn ṣe tán bí kò bí dandan pé ayé ẹ̀ gan máa da.
Iṣẹ́ yẹn máa wà. Ẹ ṣé torí pé ó rọ̀ wá lọ́rùn àti wọlé náà ló fi dàbí pé iṣẹ́ ọ̀hún ò wá fi bẹ́ẹ̀ pọ̀?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé
Àbí bóyá torí pé a ti pọ̀ jù, àwọn tó ń ṣe tán nílé ìwé gíga, bóyá wọ́n dẹ̀ ti pọ̀ ju iṣẹ́ tó wà ńlẹ̀.
Bẹ̀gbà tó bá ń dé ìlú òyìnbó lọ́hùn báyìí, tó dẹ̀ ń ríṣẹ́ ṣe lọ́hùn kọ́, báwọn ṣe ṣètò ìlú wọn yàtọ̀ sí tiwa nù. Lọ́rọ̀ nǹkan tèmi rí ni pé gbogbo ètò tá a gbé kalẹ̀ lónìí, tá a tẹ̀ ń sọ̀rọ̀ lé lórí yìí, ó mà dáa o. Ó dáa o. Mi nípa ọ̀rọ̀, ó dáa.
Ẹ ṣeun.
Níbi tá a bá dé, kí n dẹ̀ ṣòṣèlú.
Ẹ ṣeun àlejò wa. Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ọ̀hún wá sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ tí wọ́n ti ń súnmọ́ àti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ǹjẹ́ àwọn náà tún ní ẹ̀tọ́ sí owó yìí? Ṣé ẹ lè advice wọn gan? Ṣé ẹ lè gbà wọ́n nímọ̀ràn láti gbà?
Bá àtẹ gbà wọ́n nímọ̀ràn, ó yẹ kán gba ara wọn nímọ̀ràn. Nígbà tó bá mọ̀ pé ọdún 5 ló fẹ́ fi sanwó kan, o ò dẹ̀ ní ju ọdún 3 mọ́, máa wulẹ̀ tẹ́rí sí i.
Kò ṣeé ṣe.
Èmi tẹ̀ mọ̀ pé ẹni tó bá ṣiṣẹ́ débi kó kọ ọdún 3 kó lọ gan-an, ó yẹ kọ́ lọ́run ti ṣe nǹkan tó yẹ kó ṣe fún kó tó débẹ̀.
Ó yẹ kó ti ṣe.
Ẹ̀tọ́ náà ò bá ti ṣe fún débẹ̀ yẹn, kó máa bẹ lọ́run ni. Tó ṣẹlẹ̀
Ṣé torí pé wọn lè fowó ìfẹ̀yìntì wọn san padà ni, àbí kí lẹ rò tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìlànà ìjọba nìyẹn.
Ìlànà ni.
Ìlànà ìjọba ni.
Ìlànà ìjọba nìyẹn. Gbèdéke ibi tó lè wà kó tó lè gbowó ẹ̀ nìyẹn.
Gbowó ọ̀hún nìyẹn.
Gbà tó yẹ pé ọdún 5 ló fẹ́ fi san padà, ó dẹ̀ lọ́dún 4 tó fẹ́ fi lọ, má wulẹ̀ sọ pé o fẹ́ tọwọ́ bọ̀wé pé o fẹ́ gbarú owó yẹn.
Kò ṣeé ṣe.
Àwọn gan ò tẹ̀ nígbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn fún bí ẹ ti wá àyè àti àwọn àlàyé. A gbàgbọ́ pé àwọn aráalé gan, àwọn náà yóò ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dìmú lórí ọ̀rọ̀ ọ̀hún. Ohun tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ètò ìrànwọ́ ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tí ìjọba àpapọ̀ fi orí rẹ̀ sọ, TISSF. Ó ní àwọn àlejò wa ni wọ́n ti bá wa tanná sí fún tòní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun ẹ̀yin aráalé. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A mọ̀ lóore pé ẹ wá sórí ètò Káàárọ̀ Oòjíire tòní. A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun púpọ̀, Olúwa ṣeun.
Bímbọ́.
Ìgbà wo ló wà fọwọ́ sí pé ọ̀la ni?
Ọ̀la ni. Ọ̀la. Àárọ̀ ọ̀la ni.
Ẹ má wàá jẹ́ ó pẹ́ ẹ, àmọ́ ó kọ́kọ́ gbaṣẹ́ náà.
Táwọn ará ilé ò bá ti rí wa lábàá Káàárọ̀ Oòjíire, wọ́n á ti mọ̀ pé ibẹ̀ mo ti gbà lọ.
Àti lọ darapọ̀ mọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga nù, torí ibi tí ilẹ̀ tó ti tẹ́jú nù.
Mílíọ̀nù 10 máa.
Kejì owó kíkì máa dágbére fáwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tẹ̀ ti darapọ̀ wá lórí ètò Káàárọ̀ Oòjíire tòní. A nígbàgbọ́ pé ẹ̀yin náà ti mọ bó ti ń lọ nípa ètò ẹ̀yáwó eléyìí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ gbé kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni eléyìí tí a pè ní TISSF. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò fún tòní. Orúkọ tèmi ò yípadà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí àánú Olúwaṣeun fún mi. Léyìí tí ó máa fi di ìwòyí ọ̀la, ìyanu àṣẹlẹ̀, ó dìgbà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin lẹ́wàá ń bẹ̀ táwa náà fi wà ń bí, torí ìgbádùn yín òun náà ní iṣẹ́ táwa ń ṣe ní àhín. Bí ò bá ti rí bẹ́ẹ̀ ni kò sí ní táwa ń jókòó ṣe níbí o. A dúpẹ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Títí di ìgbà míì tí a tún máa pàdé lórí ètò yìí, a fi àkókò ìpè gbogbo àwọn ilé iṣẹ́, ilé okòwò, ilé ìtajà, ilé ìwé láti gbé àwọn ìpolówó wọn wá sórí ètò Káàárọ̀ Oòjíire, àbí bóyá wọ́n tilẹ̀ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yòówù àbí abala yòówù, àǹfààní wà. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. Títí di àkókò míì tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀.